I'm the plumber. My name is Motolani Eke Motolanimi.
Àpẹẹrẹ ó ṣàkàrà mi. That's alright.
Who is that? I'm coming.
Ah ah, o fẹ́ sọ pé o gbọ́ pé mò ń kọlẹ̀kùn ní. Ah ah, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló jẹ́ kó pẹ́ bẹ̀ yẹn?
À ń ṣiṣẹ́ lọ́wọ́ láti
Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni mo máa ń kọlẹ̀kùn tó gbọ́.
Ẹ máa ń ṣe ẹ mo sọ fún yín pé omi gbogbo bẹ̀ yẹn ń wet, omi kàn ń waste ni. Wọ́n ní láti pe plumber kó wá bá mi ṣe gbogbo ibi tó ń wet yẹn.
Oh.
So that kó má balẹ̀ máa jò mọ́.
Ok, lọ́dẹ̀ ti di gbogbo ibi tó ń ṣomi.
Ìdààmú ó ti bá mi ṣe dáadáa.
All right, sir.
Alẹ́lẹ́.
Plumber tí mo sọ fún yín.
Sorry, sir. I am the plumber. My name is Motolani Eke Motolanimi, and mo dẹ̀ ti ń fix ọ̀nà ọ̀tún lebo pipe yẹn ti burst actually. Omi ń jáde, ó ń wọlé, omi ń tí ẹ̀yìn jáde, ó ń tiwájú wọlé. So òun ló yẹ kó wà stressful. In fact, ó ti rẹ̀ mí gan, mi ti ń lọ nìyẹn, sir.
Ẹ kọ́ bá kẹ́ níṣòro pẹ̀lẹ́.
Daddy, ẹ wò kẹ́ bẹ́ẹ̀ ṣe wò bọ́ yìí, ó mọṣẹ́ gan o. Gbogbo bómi ṣe wet láti jọjọ́ tó mi ní wet tó mi ń dà chòrò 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 chòrò. Ó ti ṣe.
Ó ní sọmọ dáadáa.
Gbogbo àwọn yẹn ni mo kì bọ pipe yẹn.
Can you imagine? Ó wá dí.
Mo ti bá yín through ẹ̀. In fact, ẹ̀yin lẹ́ ń lò tẹ́lẹ̀.
Yes sir.
Ọlọ́run bá yín ṣe, mo ti bá yín through ẹ̀. So tẹ́ bá fẹ́ lò ó ń sìn báyìí, easy access ni.
Very access.
Iṣẹ́ gidi lọ ṣe o.
Ah, thank you, sir. Thank you, sir. Wọ́n lè lò. I'm grateful, I'm grateful. Ẹ fún mi ní ₦200.
Pẹ̀lẹ́dẹ̀ kò fi wá omi mu lọ́nà o gẹ́ ṣó ti sanwó iṣẹ́ fún ṣá.
Mo ti sanwó sẹ́fù. Ah, sanwó sẹ́fù.
So a máa tún máa pè é tómi bá tún ń ṣe kó lè wá bá wa dé omi ṣọgbọ́. Kò fẹ́ dà padà ní.
Bẹ́ẹ̀.
Àwọn onídìí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Big boy plumber máa ní.
Ẹ mọ̀ mí.
Àmọ́ òmù ẹ o. Ah, pẹ̀lẹ́ ó ṣàkàrà mi. That's alright.
Millions ló ń gbà ọ́.
Lóòótọ́.
Big boy plumber. Ó boy yẹn Gbogbo omi tó ń dà ní.
Really? Ó dí gbogbo ẹ̀.
Ṣé ti
Ah ah, èmi kẹ̀. Mo lẹ́mìí gbogbo ẹ̀ yẹn náà. Ó ti bá mi dí gbogbo omi àbí?
You foolish like this, I no know. See person when I carry him matter dey hawk.